Justice for Mohbad. No justice, no peace. My people, hey, hey, no be small thing o. This one na between Wunmi Cynthia Adebanjo and Iya Mohbad, Miss Abosede, concerning Mohbad RIP. Hey, this very update, guys, e go shock una how Mama Mohbad take collect money for Wunmi Cynthia Adebanjo, according to this Wunmi sister Karimo. She don come talk the particular amount o wey burst Mama Mohbad bubbles, reach the one wey be say she come forget the pikin wey she born, wey she carry for 9 months. My people, this story e longy. This story e full ground, e jabroto. Make una make sure say una no skip any part o, so that una go use una ear hear am say this one e shock me, say na mother na im do this one so. My people, make I no come take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful, returning, amazing subscribers, I say thank you for always supporting this brand. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Guys, make we gather, make we hear this shocking one as e dey hot.
Agbára o.
Kí ni ìyá Mohbad gbójúlé náà?
Ajẹkúkú ni.
Ọ̀jẹ̀ ń lè rò jẹ́ ń lè gúngún ni wọ́n. Ọ̀jẹ̀ ń lè rò jẹ́. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ wàhálà, màá drag yín ju nǹkan mi lọ. Tẹ́ ẹ̀ bá san 2 million yẹn wọlé.
Ó máa tó ṣẹlẹ̀, bá a fọgbọ́n gba 2 million yẹn, bá a fọgbọ́n gbà lọ́wọ́.
Nǹkan tẹ́ fi 2 million yẹn ṣe, nǹkan tẹ́ fi 2 million yẹn ṣe, màá bá yín sọ síta tó bá jásìkò tó yẹ kẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí n bá yín sọ síta.
Àbí ìyá Mohbad
2 million yẹn, tẹ́ ẹ tètè ya send ẹ̀ sí mi kíákíá. Tó bá pẹ́ jù, ẹ rí wàhálà.
Ìyá Mohbad kọ́lé lọ́wọ́.
Ó ti ra mọ́tò.
Jẹ ẹ̀yin oníjẹkújẹ ìyá yìí.
Àbí kó ti àbó náà ti lọ ra Venza.
Ẹ máa wo bí èmi sì máa ń try láti
Mo jẹ́rìí ẹ̀, Àrímọ́, mo jẹ́rìí ẹ̀.
Or anybody from Mommy Jokem platform, ẹ jọ̀ọ́ send the account number.
Àwọn bí ọmọ wà bí báyìí, ara wọn wà bí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn.
Account number tẹ́ máa fi gbowó yín padà, ẹ send ẹ̀ sí mi. Màmá
Ẹ Kàrímọ́ ti bínú tán, ẹ yìí ti báyìí.
Ọjọ́ 2 ó fẹ́ rí 2 million Owó yẹn ti wọlé.
Lára wọn ni.
Ẹ̀yin lára wọn wà.
Tó ní àsẹ́ǹdì tiwa sí.
Ó tó bá wọlé, bàbá yín ṣe wèrè.
Àwọn
Ọlọ́run tó ní àti sẹ́ǹdì tiwa sí ńgbà yẹn.
No.
Má send
Ẹgbẹ́ onílé wọlé padà.
Mo mọ̀ pé gbogbo TikTok lẹ máa ń gbọ́ o, gbogbo TikTok lẹ máa ń gbọ́. Bí ẹ bá send 2 million yẹn wọlé, wọ́n á mọ èmi àti yín lórí ìkànnì. Ẹ̀yin oníjẹkújẹ ìyá yìí. Ẹ bá fẹ́ kí n sọ pé nǹkan tẹ́ fi 2 million yẹn ṣe, ẹ bá fẹ́ kí n sọ síta káwọn èèyàn gbọ́.
Ọláyẹmí.
Ní wàrà ṣẹṣà, ẹ transfer 2 million yẹn tó bá ti send account sí i.
Ẹ jẹ́
Ọláyẹmí, ẹjọ́ mo lẹ ti rí píkṣọ̀ Wùnmí àti ìyá Mohbad.
Ẹ hold on, ẹ jẹ́ hold on, Kàrímọ́, Kàrímọ́, hold on, àbúrò.
Ẹ gbogbo be careful.
Hello. Hello. Ẹ jẹ́ pé mo gbó kẹ́ ẹ bá sì pinnu ẹ sá ẹ máa sọ̀rọ̀ nínà. Ẹ jẹ́ pé mo mi jókè kan send account number. Wọ́n lọ má jẹ́ àṣà àṣedà ní oníyà. Mọ̀mí Jókè, ẹ rà mà. Mo wà lórí ètò tí mo fi ń pè yín o. Ẹ̀hẹ́n, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ Kàrímọ́ nídìí àká. Kàrímọ́ ti bínú. Kàrímọ́ fẹ́ gba 2 million padà lọ́wọ́ ìyá Mohbad. Ó wá ní òun nídìí account number yìí. Ó ní òun fẹ́ gba 2 million yẹn padà.
Ok, màá lọ sí kìíní ẹ̀.
Ẹ̀hẹ́n, ó ní kẹ́ lọ fi sí ibi tẹ́ ẹ ibi tóun ti gbà á, ó ní kẹ́ lọ fi síbẹ̀ ibi tóun ti gbà á. Ẹ̀hẹ́n, ẹ ṣé gan, ẹ ṣé mà.
Tó máa ṣe sí nìyẹn kíákíákíá ni.
E don sell between Mama Mohbad and Karimo.
Pọ̀ gan.
Wàhálà dé báyìí o.
Oníjọ́ kẹfẹ́ ẹ máa bọ̀ ọ́ lẹ wà kẹ́ ẹ máa bọ̀ jàre.
Ẹ jẹ́ Ó ti kọ́lẹ́ pọ̀ gan, ojú ní kọ̀ọ̀kan ló fọ́.
Ẹ máa bọ̀ lókè.
Hello. Màá.
Bọ́sẹ̀dé gbọ́dọ̀ gba 30,000 ní padà.
Àyàfi wà lọ́wọ́ ẹni sùúrù.
Àfọwọ́dì Orúkọ Kàrímọ́ àti orúkọ Bukky Jesse, ó gba owó mi padà.
Kò yé mi.
Ẹ mi ìfẹ́ owó, mi ìfẹ́ owó.
No, ọdún sùúrù ọkọ tó ń sọ àní sùúrù.
Bọ́lá ẹ ṣe Okay.
Ẹ mò ń gbọ́ yín jà.
Gbọ́ ní network yẹn dùn.
À ń gbọ́ yín, ṣe fẹ́ pé direct ni.
Obìnrin
Gbogbo ẹ̀ ti fẹ́ pọ̀ pọ̀ wọ́n lójú.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, jẹ́ kémi sọ̀rọ̀ o, ẹ má jẹ́ ká ronú jù o.
Lọ́rọ̀ bọ̀ tó má ti sọ̀rọ̀ jẹ́ ń pọ́n gbé spíkà ilé ìyá Ìbàdàn, mò ń bọ̀ o. Ẹ ló kọ́là.
Mo ní kó dá 30,000 ní padà sẹ́. Owó mi.
Ẹ ní sùúrù.
Ó dá owó mi padà.
Ẹ ní sùúrù. Ah, ọ̀dọ̀ ya mọ ọ̀dọ̀ ọmọ mi jókè kẹ lọ, ọ̀dọ̀ ọmọ mi jókè lọ máa san sí.
Ibẹ̀ kọ́, ibẹ̀ kọ́ ni mo, ibẹ̀ kọ́.
Ṣé direct lẹ́yìn fi sí ni? Ṣé ìfi sí direct ni?
Ọ̀dọ́ ọmọ mi jẹ́, mo fún direct ní ọ̀dọ́ ọmọ mi jẹ́ ni mo fi orúkọ ọmọ mi jẹ́ òun ni mo fi sẹ́yìn sí. Ó dá owó mi padà.
Ọ̀dà owó máa dá gbogbo ẹ̀ padà. Kàrímọ́gọ́ tí ó ti ń béèrè fún refund. Kàrímọ́gọ́ tí ń béèrè fún refund already, so wọ́n máa wọ̀.
Ó ṣe bàbá.
Kàrímọ́gọ́ tí ń béèrè fún refundable. Kàrímọ́ wọn ló ṣe gan fún refundable.
Ìyá Mohbad máa rí wàhálà tí ò bá dówó yẹn padà o. Ìyá Mohbad máa rí wàhálà.
Wàhálà àbá wàhálà ẹ̀ á jẹ́ ìyàjò 2 million lọ.
Padà ayé ìyá Mohbad ò ní dáyé ẹ̀ máa bàjẹ́
Ìyá Mohbad dá owó padà o.
Ẹ
Ìyá Mohbad dá owó padà.
Lọ́wọ́ ẹ ló máa kú mọ́ ẹ lọ́wọ́ ìyá Mohbad.
Ìyá Mohbad dá owó padà o. Dá owó padà o.
Padà onídàá fún ẹ̀yà Mohbad oníṣòrí abọ́sẹ̀dá báyẹ̀ fẹ́ bàjẹ́ ni onídàkìní padà.
Àwọn abiyamọ ti bínú, àwọn tó lówó.
Ẹ jẹ́ ń bọ́lẹ̀ fún mọ́mí Jókè. Ẹ jẹ́ ń bọ́lẹ̀ fún mọ́mí Jókè. Olórí ẹbí, ẹ jẹ́ ń bọ́lẹ̀ fún mọ́mí Jókè.
Ṣé láwọn fi ṣépè fún ẹ lẹ́nu abọ́sẹ̀dá alámàlà.
Ẹ ká sọ̀rọ̀.
Sàn fún ẹ kú ọ̀rọ̀ níbi ọkọ náà kò ṣàánú wa o.
Àmín.
Ah, bọ́sẹ̀ alámọ̀là ó lè bọ́sẹ̀ ó lè ó pa ọkọ̀ níbi ọmọ ọwọ́ ẹ lọ́wọ́, ó wá lọ́wọ́ sọ, ó wá gbọ́ kiri. Bọ́sẹ̀, láìpẹ́ láì jìnnà wàá tẹ̀lé Mohbad. Owó tó ń gbà lọ́wọ́ Mohbad, owó tó ń gbà kiri. Ah, bọ́sẹ̀, láìpẹ́ láì jìnnà wọ́n wá lọ sí kóòtù. Mo rí fọ́tò yẹn sì mò ń sunkún ìwọ àti mú mi. Ah, bọ́sẹ̀, bọ́sẹ̀ ní kí ló ń pè é balábọ́lá ní kí ló ń pè é? Bọ́sẹ̀ tó ìṣoríire, ó ní ṣoríire. Ah, ọmọ kankan tiẹ̀ tí ní kúmọ̀ lọ́jọ́ fún ara ẹnu máa tẹ̀lé nígbà tí wò mí. Ah, ẹ̀wọ̀n na prison ẹ̀yin méjèèjì tí ìdájọ́ náà bá dé bá yín. Ẹ̀ ó tẹ̀sẹ̀ wá wo gbèsè báyìí, àṣẹ gbogbo owó tó ń gbà á múra máa ó ṣe olè olè, ó gba 2 million jálè jálè kúkú. Àwọn èèyàn wọ́n kàánú àṣọ́ọ̀ṣe kàánú nígbà tó tí wọ́n kàánú ẹni ìsọ̀rọ̀ wàhálà ìdásí.
Ẹ jẹ́ bá mute tá a bá gbé wọlé ẹjọ́.
Ẹ̀rí mi kí n pè yín, ẹ̀rí kí n pè yín. Mo máa wà lórí show mi lórí Facebook, mo wà lórí TikTok pẹ̀lú yín. Wọ́n á wọ́n sẹ̀ ní ètò ṣe bí ètò ṣe, ó máa ṣe ní bí ó máa jẹ ìkẹyìn ayé, ó máa jẹ ìyàkẹyìn ayé, torí tó bá jẹ́ abiyamọ
Èmi náà fẹ́ ṣe láì ẹ lè gbé wọn wọlé síbi tí mo wà ó lé.
Hold on.
Ṣé náà ló lóye àbẹ̀ ẹranko tàbí Ọlọ́run bá mi ṣe dáadáa fún ẹ. Ọlọ́run á túbọ̀ máa ń torí mi ò lè parọ́ fún ẹ pẹ̀lú ẹni tó ń bínú láti ilẹ̀. Mo máa ń bínú sí ẹ gan ni. Wọ́n sórí gbogbo tó ń ṣe ẹni tó ti máa ṣe lẹ́yìn, ó jọ mí lójú kan, ó jọ mí lójú kan. Náà bá mi tìdílé ẹ̀ mọ́, náà bá mi ṣàánú ẹ̀. Àwọn olórí burúkú lọ, olórí burúkú fàmílì ló tò pẹ̀lú ọlọ́ba ìkéyàn bá wọn lò ṣèlú àwọn rádaràdà, ọlọ́ba ìkéyàn bá wọn. Lẹ́sẹ̀ ìgbẹ̀yìn ló máa dolóko àdá ẹ̀.
Ẹ ṣé.
Ìgbẹ̀yìn ló máa dolóko àdá, ó máa sunkún pẹ̀lú ayé ẹ̀.
Thank you. Tọ́ ìyá, kí ló wí sí náà, Kàrímọ́?
Ẹ wo
Ló kí ló sọ tẹ́lẹ̀?
Mo ní bọ̀dá wí ló ní kí wọ́n gbà wọ́n sókè.
Nípa láti fẹ́ kí bá ṣe wà yìí.
Lọ sọ́dọ̀ mi bẹ́ẹ̀ fàjà fún wọn ni. Wọ́n nídìí ìgbà tí
Ọ̀pọ̀ sì ti wà lọ́ máa gbà. Àwọn tí ní kọ̀ọ̀kan tí wọn ò rí ṣe lọ́dọ̀ wọn. Wọn. Kíkà ni wọ́n kọ̀ bá wa mẹ́sàn.
Owó kan ti tiwa ni táyà ẹ̀kọ́ mọ́tò àwọn tó yẹ ká máa kó lọ sí.
Màmá ní ìdìgbà tí reset.
Kàrímọ́ Ọdún àmọ̀ kò fẹ́ẹ̀kì tó ti wọ́n sì máa máa kà.
fẹ́ lọ fà á já wíyá ń bẹ̀.
Alright.
Ẹ ṣe.
Yeah.
Kàrímọ́ ò rí pàṣọ ẹrú ló máa ń wọ̀ ní aṣọ àwọn Amish ló ń wọ̀. Kò tí kò lóko ẹrú.
Bàálà tí
Àwọn Amish ló ń wọ̀ aṣọ táwọn Amish máa ń wọ̀, aṣọ ẹrú ló sì ń wọ̀.
Ẹ ó dọ̀ ọ̀nà ẹjọ́ one by one. Àwọn abiyamọ ayé ti débí. Àwọn abiyamọ wọn fẹ́ gbowó lọ.
Kí ló dé?
Àwọn abiyamọ ti gbórí wọlé àti pọ̀ bá jẹ́ gbà wọlé owó àpapọ̀.
Jọ́kẹ́mù welcome.
Ó ṣiṣẹ́ òjò mi lọ ní kí ló ṣẹlẹ̀ o?
Ẹ dá mọ́mí padà fún mọ́mí Jọ́kẹ́mù, yóò lè. Ẹ dáwọ́ padà fún mọ́mí Jọ́kẹ́mù. Ẹ dáwọ́ padà fún àpò abiyamọ onídòwò wọn.
Abọ́sẹ̀dé alámàlà ẹ̀mí ẹ̀ máa gbọ̀n jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ó lè. Ó lè ó lórí burúkú.
Kí ló ṣẹlẹ̀? Ẹ dá mi sí.
Ọmọ ọ̀dọ́.
22 million.
Ó máa ṣọmọ
Ó lè olórí burúkú àbí àgbà.
Ó máa ṣọmọ ọ̀dọ́ fún ní.
Olórí burúkú máa tó mọ́.
Ó wọ sí tí gbogbo ẹ ṣe jàpàjàpà láàrin ọjà.
Chai, my people, no be small thing o. If this one na true say Iya Mohbad actually collect 2 million naira for Wunmi Cynthia Adebanjo hand over her own son, na im be say this life e no balance at all at all. I still find am so very difficult to believe all these stories. Like, I no ever fit believe, because I remember when we dey grow up, any small thing wey touch you, your mama go jump up, carry wrapper tie for chest, follow you say, "Come go show me who be that person wey do this thing." I come dey wonder say how come this Mohbad own wan come dey different? My people, I no just want to talk to emphasize on this one. Make una come, make una come chook mouth for inside this matter. Wetin be una take? Shey una believe? Everly online in-laws bin don dey talk am say Mama Mohbad dey very greedy. But me particularly, I still cannot want to believe. I no fit ever think am at all at all say money can come in between mother and son. My people, make una come chook mouth. Wetin be una take? Wetin una think on top of this matter? And make una no forget to give this video a thumbs up and make una help us like for more recommendations. Make una no forget to share o, e dey very very important. Let's interact via the comment section, guys. And make una no forget, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit. Let's go there, guys.